Mo jẹ ayé.
Irọ́ ni o.
Sórí, mo nígbàgbọ́ nínú ẹ̀sìn, mo nígbàgbọ́ pé paradise wà, but mo tún create ìgbàgbọ́ fúnra mi pé paradise ó wà nílé ayé tá à ń gbé.
Irọ́ ni o.
Olúwa Lédùmarè o, ọmọkùnrin tó jókòó yìí, capable, alálùbáríkà lọ́mọ yẹn. Ayayayayaya, sórí, mo ní ẹ̀gbọ́n kan, Olúwayé ṣìnà là ń pè, Ẹ̀bùn Olóyèdè. Sórí ẹ̀gbọ́n mi yẹn, níbi tó ní ìmọ̀ ṣìnà dé, Ẹ̀bùn Olóyèdè, òun ló break down oríṣiríṣi ọmú tó wà fún mi. Ó jẹ́ ká mọ̀ pé ọmú onígbá wà, alálùbọ́sà wà, oníbẹ̀pẹ, alágbọ̀n, oníṣù, oníkíkẹ̀, onílẹ̀mọ́lẹ̀, èyí tó wúra, èyí tó ń fẹ́ wo ìyẹn pọ̀. Ó tún mú di ó break it down. Ìdí òsè, Ìdí Arere, má jẹun wọnú ẹ̀. Ṣùgbọ́n ọmọ tó ń wò yìí, òun náà tún gbé mi rìnrìn àjò kan, ó ṣètò ọmọ kan fún mi.
Ó ti bàjá lọ́rùn rí. I have a message for you.
Me?
Yes, message. Bá mi sọ fún boyfriend ọkọ ẹ̀. Bá mi sọ fún tí ó bá jáwọ́ nínú ìrìnkùnrin tó ń rìn yẹn, páńpá ayé máa mú.
Ẹ dẹ̀ ń pariwo kí n ṣínú ẹ̀, kí n ṣí délẹ̀. Mo ti start mọ́tò, kò start. Ẹ back to square one ni gbogbo nǹkan tẹ̀ ń ṣe látẹ̀kan náà, mi ìrójútu ẹ̀.
No, mo mọ nǹkan tí mò ń ṣe o, mo dẹ̀ mọ nǹkan tó ń ṣe bẹ́ẹ̀. Mi ò get nǹkan tó ń ṣe eléyìí gangan, eléyìí gangan ni. Bẹ́ẹ̀ ni bá pe ọ̀gá mi àbí senior mi wá, wọ́n á ṣe lọ́wọ́ kan lọ́wọ́ kan.
Ok, so láti bíi 40 minutes tẹ́ ti dá mi dúró síbí báyìí, ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe.
Ẹ má bínú.
Bó kí lẹ wá mí ìpẹ́ fẹ́ lọ pé senior yín wà àbọ̀gá yín lẹ́yìn ìgbà tẹ́ ti dá mi dúró for over 40 minutes, ẹ wá sọ fún mi sí pé ẹ fẹ́ lọ pọ̀ ọ̀gá yín wà àbí senior. Ẹ jọ, látijọ́ ìtẹ́tí ń kọ́ṣẹ́ mechanic, torí ẹ tó gọ̀lọ̀ṣọ̀ gọ̀lọ̀ṣọ̀ báyìí, ẹ ṣe mọ́tò tì.
Ẹ ṣe rí mọ́tò eléyìí, ó dà pé ó ṣẹ̀ṣẹ̀ ṣe mọ́tò eléyìí ni, kò pọ̀ ń gbòòrò, kò pọ̀ àti gẹ̀ẹ́tì ọwọ́ eléyìí, ẹ́ńjìnì yàtọ̀.
Ẹ ṣe, ẹ bá ń kórè iṣẹ́.
Má da inú bí mi o, torí inú sí ń bí mi gbogbo yẹn sọ̀rọ̀, inú sí mo sí ń bọ̀ ẹ̀. Má jẹ́ kí n rẹ kó mú fani síta ń bẹ̀ yẹn. Don't step out there. Ṣó ti gbọ́ mi? Kí ló dé nonsense ló ń bá mi perform yẹn? Ah, irú kí nìyẹn? Ah, gbọ́ mi dáadáa, o lọ síbi kọ̀ọ̀kan bí pẹ̀lú ẹ̀ṣẹ̀ wà yìí. Màá wá wáyé fún ẹ tó máa mú, máa mú, a máa ṣe fàájì ara wa. Kò síbi ọ̀gọ́ tó ń lọ. Ṣó ti gbọ́ mi? Ṣó gbọ́ àgbo dáhùn? O lè lọ sẹ́ni ìwé, má ṣe yẹn fún mi. Ah, irú kí ni? Mi ò dẹ̀ mọ̀ mọ́ nǹkan tí kò yé mi.
Màá mú fóònù sí, máa pè pé dápọ̀ etí ẹ̀ mélòó. The next 10 minutes mo fẹ́ rí ẹ ń lé mi, ó máa sáré débi ni. A wá sọ nítorí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ aṣọ fún mi.
Daddy.
Yes.
Lọ́pọ̀ kí n gbé call èèyàn kankan mọ́.
Ṣebí kò kì í gbé call èèyàn kankan? Èmi ò kì í ṣe èèyàn kankan, èmi ni mo kù fún gẹ́gẹ́ bí olórí ẹbí. Wọn ò bí dárí, wọn ò bí kú, màá gbé call, gbé call. Fẹlẹ́ ìdánmi wò, máa lọ. Ó ti rù gan o.
Ní daddy kò wọlé mọ́ láti bí oṣù kan.
Mo ní kó o máa lọ, fẹlẹ́ ìdẹ́mi wò, tí ò bá ṣẹlẹ̀ má ké mi mọ́.